Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Chairman, Widows Care and Charity Organization. Màmá jẹ́ ẹni tí wọ́n fara mọ́ NGO wa. Kò sígbà tá a pè wọ́n tí wọn kì í dáhùn. Látìgbà tán ti wá sọ́dọ̀ wa, she has been playing a motherly role. Kò sígbà tá a sátọ̀ wọ́n tí wọ́n tẹ́wọ́ gbà wá.
Àbí ìyá fọ́tò tó ṣe jáde lánàá àbí. Èmi náà tó sọ, Ọlọ́run á wá ṣe yín lọ́mọ tó dáa fẹ́mi náà, ikú ò ní pa kankan nù wá.
Àwọn ni brand ambassador Arkview Investment Limited. You see, and somebody that is at 77 years old and over 50 years on stage. Táwọn èèyàn ti ń wò wọ́n báyìí. Ẹ̀wọ̀n kò easy. Irú ẹlòmíì ṣe just 5 years on stage. Ìmíì ṣe 10 years, ìmíì 20, but she has been there consistently. Màmá, so màmá jẹ́ nǹkan tó yẹ pé àwòkọ́ṣe ni wọ́n. Company wa náà gbàtà máa ń fún wọ́n gbà yẹn, á wò nínú industry wọn yẹn, a dẹ̀ ta wọ́n kọ́sán tayọ, a dẹ̀ wọ́n pé yes, màmá wọ́n tó lè máa ṣẹ́ fún other companies náà, irú àwọn Airtel, Ayọ̀lá, gbogbo tó ń ṣẹ́ fún, ó ṣòwò wípé wọ́n ní orúkọ yẹn dúró, and a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run tó tọ́jú wọn. Àwọn mi last year, àdẹ̀ tí wà mí lọ́dún yìí, láti ìgbà tó ti join ilé iṣẹ́ wa, ìdàpọ̀ yẹn ti bí ọmọ púpọ̀, iye ó ti di nǹkan ńlá, kò ń ṣe nǹkan kékeré, ó ti di joint win-win.
Dúpẹ́ fọlọ́run pé àwa náà àwọn tó wá bá màmá ṣe birthday wọn lénìí. Oríire nìyẹn, oríire kan nìyẹn lọ́tọ̀, nítorí gbogbo èèyàn kan ló máa ń ní opportunity láti ní àǹfààní bẹ́ẹ̀. Màmá ní at 77, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ní agbára Ọlọ́run, wọ́n á pé 80, wọ́n á pé 90, 100, wọ́n á pẹ́ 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 fún wa.
I'm the brand ambassador for Ayola Foods. We are here today to celebrate with Mama Rainbow's 77th birthday. Like we say, she's a year younger today, not a year older. Mama, I want to say happy birthday to you. We are proud of you. Mama indeed a very good person. She's our brand ambassador. We are proud of her. We all know Ayola Foods. We all know our brand, our star product, which is Ayola Poundo Yam. But Mama's specifically favorite food is Ayola Plantain Flour.
Orúkọ mi ni Abímbọ́lá Ajíbọ́lá láti ìlú Cairo. A wá bá màmá ṣe ayẹyẹ ọjọ́ ìbí ti 77 birthday wọn, tí ó jẹ́ pé aṣíwájú ọmọ wọn ló pè wá sí. Àdúrà wa ni pé k'Ọlọ́run jẹ́ kí màmá pẹ́ láyé, kí wọ́n ní ẹ̀mí gígùn, kí màmá ṣe 80, kán ṣe 100, kán ṣe 120, kán ṣe 200.
Jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní Arkview Investment Limited. Níwọ̀n bíi ọdún kan àbọ̀ sẹ́yìn ni màmá ni wọ́n darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí aṣojú ilé iṣẹ́ wa tí a pè ní brand ambassador. Màmá dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé bí wọ́n ṣe wọ company wa, ohun gbogbo ó yàtọ̀ sí rere.
A wá síbí báyìí nítorí ọjọ́ ìbí màmá wa, Ìyá Rainbow. So Sálọ ló invite wa, so a dẹ̀ wá bá màmá celebrate 77 years, pé kán pẹ́ láyé, kẹ́mi wọ́n gùn, ká má wà wọn tí wòye ọdún tó ń bọ̀, more blessing.
A kí màmá wa o, màmá wa Ìdòwú Philip, a kí wọn nínú ẹgbẹ́ ANTP, gbogbo àwọn ANTP pátápátá ló kí wọn. Yes, daddy mi General Kollington Àyìnlá, wọ́n ní pé ká bá wọn kí wọn o. Wọ́n ní pé àṣèyí sàmọ́dún o, igba ọdún ọdún kan ní o lórúkọ Jésù. Wọ́n ní pé wọ́n máa pẹ́ láyé o, wọn ò dẹ̀ ní mọ sàárè ọmọ o.
Tó sọ Ọlọ́run á wá ṣe yín lọ́mọ tó dáa fẹ́mi náà. Ọ̀bùnra mi lẹ́gẹ́ ayé ò ní já yín lára mi. Tí bá ti rí yín báyìí, inú mi máa máa dùn. Ṣe rí tiwa yẹn? Èmi ò fẹ́ mọ estate tó wà láyé. Agri number one. Ní gbogbo ọ̀nà, you are number one. Ní gbogbo ọgbà, bẹ́ẹ̀ ló máa rí. Àti ìní tó a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní a máa máa ní sí i. Mo sọ fọ́lọ́run pé gbogbo tí bá ti dáwọ́ lé báyìí kó yọrí sí rere. Iṣẹ́ ọwọ́ yín á yọrí sí rere.
Àmín o Jésù.
Mr. Ṣẹ́gun, Mr. Ìdòwú, ikú ò ní pa yín.
Àmín o Jésù.
Kò ní wà ní yín. Ayé ò ní tú yín ká.
Àmín Jésù.
Èmi náà máa mọ̀ ọ́ ṣe. Mi ò ní jọra mi lójú. Mi ò ní dìyà àyà. Ẹ̀yin náà ò ní dánmọ́ òṣì. Àrídùnnú ọmọ lẹ máa jẹ́. Ẹ̀yin dàrí pòṣé. Ẹ tó wà ní ọkọ ní ọkọ ò ní jà.
Àmín.
Ẹ tó níyàwó wọn ṣàwọ́ ò ní jà. Ẹ ní mọ sàárè ọmọ. Inú yóò ní bàjẹ́. Inú yín á máa dùn. Bẹ́ẹ̀ ṣe dùn nínú lè dùn. Àwọn ogun ọ̀run á dùn.
Mọ́mí o,
Ẹ̀jẹ̀ wọn mọ́.
Ẹni bá ní kò ní àpọ̀lójú. Àpọ̀lọpọ̀ kò sẹ́nu ìgbà. Mọ́mí o, wá jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní àpọ̀lójú. Happy birthday to you, Mama mi o. Happy birthday to you, Mama mi, ìyá Rainbow wọn. Àwa níbí ní last year, àtúwà níbí lọ́dún èyí. Àní thank God for the gift of life. Ẹ ṣe ọdún mọ́dún, ẹ ṣe 80, ẹ ṣe 90 lórúkọ Jésù. My mommy. Ikú ò ní pa yín fún wa màmá, àrùn ò ní ṣe yín fún wa màmá. And the spirit of the Lord is upon your soul. You will die as a And when the spirit of the Lord upon your soul, you will dance as a You will dance, you will dance, Mama, you will dance as a You will dance, you will dance, yeah, you will dance. Yeah, èmi ò ríru Jésù yìí rí o. Èmi ò ríru Jésù yìí rí o. Èmi ò ríru Jésù yìí rí o. Èmi ò ríru Jésù yìí rí. Àwọn tó máa ṣàánú yín kàn máa bọ̀ wá. Lórúkọ Jésù àní kẹ́mi náà lè ṣe màmá. Àdúrà tèmi náà ni pé kẹ́mi náà kọ́wọ́ papò kí lè ṣe fún yín mọ́. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ náà ló máa rí, bẹ́ẹ̀ náà ló.
Ó yá, sọ pé ọlọ́jọ́ ìbí o, congratulations.
Ọlọ́jọ́ ìbí o, congratulations.
Ọlọ́jọ́ ìbí o,
Congratulations.
ẹ̀mí á ṣe.
Congratulations.
Ọlọ́jọ́ ìbí o,
Congratulations.
ọmọ o.
Ọmọ o, ẹ̀yin ló dàgbà, ọlọ́jọ́ ìbí o, ṣe púpọ̀.
Can someone tell me? Do you know why we are here? Who knows why we are here? Who? Someone else? You know why we are here? Are you sure? Ha! Ọmọ. Ha! See ọmọlícha nwa. Ada nwa. Ah ah. Nwa putu. This one na nwa mama. Tomato Jos. Okay, she said she know why we are here. Why are we here, Mama? Why are we here?
We are here for our mom's birthday and her dedication in the church. She's having her dedication in the church for her.
All right, please put your hands together for her. Put your hands together for her. She said she knows why we are here today. We are here because of Mama. She's celebrating her 77th birthday today. Can you please put your hands together for her? Put your hands together for her. You know it's not easy. It's not easy. 77 no be beans o. No, no, we talk serious matter. 77 na this. No be beans now. Ah ah. E no easy o. I want to put your hands together for Mama again once more. I want to put your hands together again. I see say some people dey eat rice, they dey eat semo. So the thing doesn't make them talk well. Okay, let's go by this way. Láyé àtijọ́ kọ́mọ tó lọ léèwé. Láyé àtijọ́ kọ́mọ tó lọ léèwé. Ó ní stage kan tó máa ń dé kọ́ tó lọ léèwé. Stage wo ni? Ilẹ̀ wísà. Wọ́n ní ọwọ́ gbúdọ̀ tó etí. Ṣé lóòótọ́ ni? Ní ayé ìgbà yẹn, ó ní bó ṣe máa ń ka 1 2 3. Ta ló mọ bó ṣe ń ka 1 2 3 yẹn? Mi ò gbọ́. Láyé ìgbà kan mi ìgbọ́sà. Ẹ bá mi sọ sínú mic.
Ọ̀kan, èjì, ẹ̀ta.
Bọ̀dá yẹn láwọn ọmọ wọn ní ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin. Ok, ẹ jọ, mo fẹ́ kájọ kà á bí wọ́n ṣe máa ń kà á láyé ìgbà yẹn. A máa wá kà dórí, a máa kà dórí kíni? Ń orí 77 kan. A máa kà dé orí márùn-ún. Ẹ́ wọ́n ní wọ́n kà ní ọ̀kan, àbẹ́ẹ̀kọ́ lẹ́ ṣe pé ẹ jọ, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ní o, láti ọ̀kan ní o, orí márùn-ún láti máa dúró. Tẹ̀lé wá dórí márùn-ún yẹn, wá mọ tó ṣẹlẹ̀. Ṣé ti ready? Ṣé ti ready? Mi ìgbóhùn àwọn èèyàn. Ah, ṣé bígí mọ́mì ẹ sáfù wọn ni wọ́n sọ̀rọ̀. Ṣé ti ready? Mi ò gbọ́, ṣé ti ready? Ó yá, tí bá ti ṣọwọ́ báyẹn tí mo nǹkan tí mo mìn àbí? Òkè wọn láwọn tí mo nǹkan tí mo mìn. Ó yá! Ó yá! Ó yá! Ó yá! Ó yá! Ẹ̀rùn! Ẹ̀rùn! Ẹ̀rùn for grandma, standing ovation.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.
Please, no rushing. Let's do it one after the other. Let's take things easy here. Let's make it snappy so that grandma can sit down. Ẹ jẹ́ ká ṣe kíákíá kí màmá lè jókòó. Mama, your picture. Agri staff, Kandorian staff, Ayọ̀lá, sorry, Ayọ̀lá staff. Màmá wa bá ogun ọ̀yà picture lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ti ṣe tán pẹ̀lú màmá? Oya, Agri staff, Agri. Please, Agri staff. Call Agri staff, call Agri staff. Ẹ jẹ́ kó spread, ẹ kó wọ́n fún wọn láyè. Hello, please, cameraman move back. Hello? Please, cameraman move back.
Eh? No, wait. One after the other. Hagview first. Ṣáwọn Hagview ti wà ń bẹ̀? Okay. Ta ló ń yà? Oya, oya. Sorry, ma. All Agri staff, all Agri staff. Then after this, Ayola staff will come in. Cameraman, are you done? Are you through? All right, Ayola staff, please. All Ayola staff should come out. All Ayola staff. Oh yeah, no time. We cannot keep her in the sun. All Ayola staff, please. No one on one now, please. No one on one now. All Ayola staff, please. No one on one now.
Bring the phone down. Bring the phone.
Oya, iṣẹ́ kọ́ lówó. Oya, iṣẹ́ kọ́ lówó, gbogbo àwọn tí Cairo kọ́ máa bọ̀. A lè fún màmá sínú ọ̀rùn. Oya, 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 oya. One after the other, please. Hello, ẹ jẹ́ kó yà àwọn fún grandma envelope Ayọ̀lá. Mo ń bọ̀. Ẹ jẹ́ kó tó bá ti yàtọ̀ kó fún mi envelope yẹn kí bá grandma mú dání.
Grandma, grandma, ẹ wò bíbá ẹ mà.
Grandma, give the envelope to the MC. Grandma, give the envelope to the MC. Grandma, let me hold the envelope for you. All right, Rico, Rico, all Rico staff, please. Let's make it snappy. She's under the sun. And you know what it means. All Rico staff, please. All Rico staff, yes. All Rico staff. Àwọn tí wọ́n ń ṣe ìtọ́jú àwọn opó, àwọn làwọn eléyìí, àwọn ni wọ́n ń ṣe ìtọ́jú àwọn opó, wọ́n fún opó ní oúnjẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àwọn làwọn eléyìí. All right, mọ́mí, àwọn alàgbà tó fẹ́ bá yá picture. Bóyá mọ́mí, envelope yẹn lèmi ṣáà lóde tèmi, envelope Táyọ̀ lámú wa, envelope Táyọ̀ lámú wa ni mo dúró dè. Grandma. Mo gbé ní wàhálà, ní wàhálà. Wọ́n lọ, wọ́n lọ. Wọ́n náà wọ́n tẹ́ ti ń pè. Sakẹ́mìdà. Sakẹ́mì ti wà bí. Ẹjọ́ ẹjọ́. Kí grandma tó máa lọ. Orin tí Fẹ́msì bọ̀bọ̀ tí wọ́n ní fún grandma dà. Òun dà. Ó yá, ó yá, ẹjọ́ ká táyà. Ó yá, ó yá, ó yá, ó yá. Sorry, sorry, Aki má bínú, Aki má bínú, Aki má bínú. Ó yá, mo ti wà bí. Ah. Ẹ grandma kan ti ń gbólẹ̀. Ṣóun lélẹ̀, ṣóun yẹn lápè. Tí grandma kan wà ló. Ẹ̀hẹ́. Hello, ẹ jẹ́ kó wálẹ̀ díẹ̀, ẹ jẹ́ kó wálẹ̀ díẹ̀, ẹ jẹ́ kó wálẹ̀ díẹ̀. Grandma, grandma, grandma. Okay, àwọn ọmọ grandma lówó lọ́wọ́ yìí ò ṣe sọ báyìí o. Ọlọ́.
Ẹ gbé fóònù yẹn náà. Ẹ gbé fóònù yẹn. Wọ́n máa lo fóònù fún wa náà. Yẹ́sì àbíkẹ́ láti ẹ̀dín yàrá látàárọ̀.
Òun ló play ma. Mami, òun lélẹ́yìí. Wọ́n pè ní double celebration. Fẹ́msì bọ̀bọ̀ ló ṣe fún yín. Wọ́n ní karùn-ún bẹ́ẹ̀lẹ̀. Grandma, ẹ jẹ́ kó wálẹ̀, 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 ẹ jẹ́ kó wálẹ̀. Grandma, ẹ àtọ́lá àtọ́ ẹ ọ̀sọ̀ rẹ̀.
Grandma làwọn ti pẹ́, àwọn ẹ̀tẹ̀ ti pè wọ́n. Àwọn ọgbẹ́ wọn afẹ́fẹ́ question lọ́wọ́ àwọn èèyàn tó bá lè tó bá dá wọn lóhùn, àwọn máa fún ní àwọn gift yẹn. Ẹ̀ wọ́n ní ìtọ́ máa pé.
Láíláí, ẹ máa jọ láti ti ayérayé ni bàbá mi. No problem. We live long. In Jesus' name.
Ìjọ yìí àfi ṣe ni.
Orí ọ̀fẹ́ ni. Orí ọ̀fẹ́ ni.
Àwọn Ayọ̀ọ́lá náà dà.
Mọ̀mọ́ ìjà ló kọ́ ìjà.
Àwọn Ayọ̀ọ́lá náà dà. Orí mi wú. Orí mi wú. Ó lára wájú.
Ẹ lọ jókòó mà, ó fà ilẹ̀, ó máa fún yín, ẹ lọ jókòó, ẹ má fẹ́ tẹ́lẹ̀ ẹ lọ jókòó.
Ó ní kò tó lè pọ̀ jà fọ́. Ọmọ kò máa débẹ̀. Kò jà fọ́ra. Ayọ̀ọ́lá. Ayọ̀ọ́lá.
Give me one.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Màmá, ẹ dúró, ẹ dúró.
Ẹ ẹ Fẹ́ ya fún.
Ẹ bá bọ́ sẹ́, ẹ bá bọ́ báyìí.
Ìyá mi, ẹ ká sọ o, ẹ ṣé o, ẹ̀yin náà dàgbà, ẹ ní jìyà. Mo ti yá lágbára Ọlọ́run. Oh God.